Ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Nurudeen Jackson Adémọlá Adeleke ó ti fi ìbínú tú àṣírí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá, lórí ọ̀rọ̀ tí Oyinlọ́lá tó sọ ní ọ̀sẹ̀ tó kọjá, tí gómìnà Adémọlá Adeleke tó sì jẹ́ kó di mọ̀ wípé ọ̀rọ̀ òun ti di ọjà Òyìnbó, kò mọ̀ pé nìkan wà bí Oyinlọ́lá bó bá ṣàtìlẹ́yìn fóun tàbí ò ṣàtìlẹ́yìn fóun nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀. Ó ní àṣeyọrí tálákà ń ṣepò, ó ní tí òun òyìn pé òun yóò jáwé olúborí, òun yóò rẹ́yìn ọ̀tá, òun yóò sì rẹ́yìn òdì lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Bẹ́ẹ̀ yín bá ń fọkàn bá òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun lọ, ẹ mọ̀ wípé ọjọ́ Àbámẹ́ta tí ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe dédé ọjọ́ 15 ní oṣù kẹjọ ọdún yìí, the 15th of August 2026, ó ní ètò ìdìbò gómìnà yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ wípé agbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti gbóná janjan. Kódà bó tilẹ̀ jẹ́ wípé àwọn olùdíje tó fẹ́ díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ṣe díẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló mọ̀ pé àárín àwọn mẹ́ta ní ètò ìdìbò náà wà, ìyẹn pé ọ̀kan lára àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni ó jáwé olúborí, èèyàn gómìnà Adémọ́lá Adélékè tó fẹ́ ṣe sáà kejì lágbẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party àti Aṣíwájú Bọ́lá Oyèbámijí tó jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú Ọ̀nàrẹ́bù Najim Abdulsalam tí òun jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, tó tún jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Ṣàwọ̀ lọ́sẹ̀ tó kọjá inú Oyinlọ́lá ńlójó ọ̀pọ̀ èèyàn lójú nígbà tó kéde pé òun ti padà lẹ́yìn Adeleke, tó lóun ò ní ṣàtìlẹ́yìn fún láti ṣe sáà kejì, tó sì ní ẹ̀yìn Bọ́lá Oyèbámijí ti ẹgbẹ́ òṣèlú APC ni òun wà. Ọ̀rọ̀ yìí di ariwo ńlá lágbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n ní báyìí gómìnà Adémọ́lá Adélékè ó ti fún Oyinlọ́lá lésì o, ó sì ti tú àṣírí ìdí tí ó fi padà lẹ́yìn òun nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ètò kan tí iléeṣẹ́ tẹlifíṣàn Arise TV tí wọ́n gbé kalẹ̀ fún àwọn olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láti wá sọ tẹnu wọn lórí nǹkan fẹ́ ṣe bàbá di gómìnà. Ìní Adeleke ló ti tú àṣírí wípé owú àti ìlara jíjẹ ló jẹ́ kí Oyinlọ́lá kó padà lẹ́yìn òun. Ó ní ẹ̀gbọ́n òun tó jẹ́ gómìnà alágbẹ̀dà ìpínlẹ̀ Ọ̀ṣun àkọ́kọ́, olóògbé Isiaq Adeleke, tí ó gba ìmọ̀ sí Ṣẹ̀rùbà wọ́n, ó ní bó Oyinlọ́lá ṣe jowú ẹ̀ náà rèé. Ó ní ẹ̀gbọ́n òun sì ló fọ́ Oyinlọ́lá wọnú òṣèlú, ṣùgbọ́n tó ló jowú ẹ̀ títí. Bẹ́ẹ̀ ló ní owó òun àti ìdílé Adeleke àwọn lẹ́dẹ̀ iná ni ó tún ń jowú. Ó ní láìpẹ́ yìí tí ẹni Oyinlọ́lá ló wá bóun tó ń tọrọ mọ́tò lọ́wọ́ òun pòun ò ní mọ́tò gidi ń dì mọ́, tó sì ní òun gbé mọ́tò tuntun fún un, ṣùgbọ́n tó ló tún jẹ́ kàyéfì fóun pé lẹ́yìn tóun gbé mọ́tò olówó ńlá fún Oyinlọ́lá inú tún padà lọ kéde pé Oyèbámijí ni òun yóò ṣe àtìlẹ́yìn fún.